Ṣe àwọn ọlọ́kọ̀ yìí báyìí?
Ìgbọ́n ìrìn nínú ìmọ̀ ìlóye ìgbọ́n.
Ẹ̀yin ọmọge.
Ẹ káàsán.
Mo nígbàgbọ́ pé ọkọ lẹ̀ ń wá mi tẹ́ dúró sí yìí o. Àmọ́ òrùn tó mú yìí kì í ṣọ̀rẹ́ àwọ̀.
Ẹni tójú ò bá pa tóun ò bá pa, kí náà ló máa ń ṣẹlẹ̀ sírú wọn?
Ìyẹn láyé àwọn bàbá wa nígbà tí kò tí ì ṣiṣẹ́ ọba, oko dídá àti ọjà títà ló gbalẹ̀ nígbà náà, iṣẹ́ òrùn ní méjèèjì. Nísìnyí amúlétutù ti wà nínú ilé, ó wà nínú ọkọ̀, ó tún wà nínú ọ́fíìsì. Mi ò ní rìn nínú òjò débi tí òrùn máa pa mí.
Ẹ ṣe àdúpẹ́, kí Ọlọ́run ọba kó ṣe àánú bí a ṣe fẹ́. Dayọ̀, àmọ́ nǹkan tó ṣe àwọn ọlọ́kọ̀ yìí tí wọ́n kọjá, àbí ká tún rìn síwájú ni?
Bóyá.
Rìn síwájú bíi ti báwo? Torí tí ni mo ṣe dúró, máa gbé yín débi tẹ́ ń lọ.
Ó dà, ṣáà ọjà lọ́wọ́ ọkọ̀.
Kí ló tó máa ń ṣe báyìí náà? Ọlọ́run máa kí ifá kó fà ẹ́ lápò ya. Ẹ ṣe àdúpẹ́ o, alówó ọkọ̀ wa lọ́wọ́.
Wo báwo, ta ló máa rí yín tẹ́ máa sọ pé ẹ lówó lọ́wọ́? Mo kàn fẹ́ ká dọ̀rẹ́ ni, torí títí ẹ gan-an ni mo ṣe dúró. Mo fẹ́ láti mọ̀ ẹ́ délédélé.
Èé, ó máa ga báyìí o. Ìwọ lè máa gbọ́ ìròyìn kàyéfì tó ń sọ, wàá bá mi torí mi ń lọ.
Ṣayọ̀.
Kí ló tó rẹ̀ ń ṣe bẹ́ẹ̀?
Ẹ̀yin náà lérò pé ó yẹ kó gbọ́ sí lẹ́nu bẹ́ẹ̀ ìgbà tí ò mọ̀ yín rí tẹ́lẹ̀.
Ó dáa, ṣé o lè bá mi bá sọ̀rọ̀?
Pé?
Mo fẹ́ràn ẹ ni.
Màá gbìyànjú, Ọlọ́run jẹ́ kó gbọ́.
Ó dáa, ṣé ìwọ lè fún mi láago tiẹ̀?
Ó dáa.
Ṣe mí lọ́lọ́gbọ́n ìgbọ́n. Ṣe mí lọ́lọ́gbọ́n ìgbọ́n. Ìrìn nínú ìmọ̀ ìlóye ìgbọ́n. Ṣe mí lọ́lọ́gbọ́n ìgbọ́n. Ṣe mí lọ́lọ́gbọ́n ìgbọ́n. Ìrìn nínú ìmọ̀ ìlóye ìgbọ́n. Ọlọ́gbọ́n dorí ẹja mú, òmùgọ̀ dìrú rẹ̀ mú. Ọlọ́gbọ́n dorí ẹja mú, òmùgọ̀ dìrú rẹ̀ mú. Àwọn ẹni tí yóò bọ́mọ lọ́wọ́. Ìgbọ́n. Ọlọ́gbọ́n dorí ẹja mú, òmùgọ̀ dìrú rẹ̀ mú. Ọlọ́gbọ́n dorí ẹja mú, òmùgọ̀ dìrú rẹ̀ mú. Àwọn ẹni tí yóò bọ́mọ lọ́wọ́. Ìgbọ́n.
Èdùmàrè jọ̀wọ́, èmi lọ́lọ́gbọ́n. Elédùmarè mo bẹ̀bẹ̀ o, jẹ́ ń gbọ́n. Ẹni tó bá fún lọ́gbọ́n ló lè la ayé yìí já o. Ẹni tó bá ṣe lọ́lọ́gbọ́n ló ń kógun ayé já. Ọgbọ́n àrékérekè mi ò fẹ́. Ọgbọ́n tí ń wúlò fún ẹ̀dá láyé ní kò fún mi. Elédùmarè jọ̀wọ́ o, jẹ́ ń gbọ́n. Láyé mo wá.
Ṣe mí lọ́lọ́gbọ́n.
Wá ṣe mí lọ́lọ́gbọ́n o.
Ìgbọ́n. Ṣe mí lọ́lọ́gbọ́n.
Jẹ́ kí n gbọ́n láyé mo wá.
Ìgbọ́n. Ìrìn nínú ìmọ̀.
Dayọ̀, ṣágo tí mo ní kò dé ní.
Má bínú sí mi, Ṣayọ̀ ló ní kí n sìn lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n òun.
Ibi tẹ́lẹ̀ ń ṣe pàtàkì jọ̀dọ̀ di tèmi lọ àbí?
Kò rí bẹ́ẹ̀, mi mọ̀ pé mo máa pẹ́ tó yìí.
Ok, o mọ̀ pé ó máa pẹ́ tó yìí àbí? O ní fẹ́ máa rìnrìn kúrìn kiri àbí? Dayọ̀.
Ṣe sùúrù òfẹ́ mi, kò ṣáàjú 30 ìṣẹ́jú tí mo fi pẹ́ lọ, tó bá pẹ́ màmí ló rán mi iṣẹ́ ńkọ́.
Ok, 30 ìṣẹ́jú yẹn kò jọ ẹ́ lójú àbí? Lójú ẹ̀ kò jẹ́ nǹkan kan àbí?
Má bínú.
Àmọ́ irú ìwàkuwà wo nìyẹn?
Lọ́kùnrin tí wà tí ò tí fẹ́ra yín sílé tó ti ń worú wà báyìí. Tẹ́ bá fẹ́ra ńkọ́ o, àfàìlọ́kọ adìyẹ, ó ń fojú àkìtàn ráre. Tó bá lọ́kọ ńkọ́ o jàre. Á má kúkú sọ àkìtàn di kànga ni.
Ká tiẹ̀ jẹ́ pé mo gbó lẹ́nu, kò bá má dùn mí. Pẹ̀lú pé mi ò gbó lẹ́nu, àfìgbà tó tẹ̀rẹ̀ lọ́rùn.
Àwọn obìnrin náà ń gbà mí ní ọkùnrin tá ti mọ̀ wípé a lè dààmú. Tó bá ń bínú tó yẹ ká sá fún irọ́, ibẹ̀ la máa dúró sí, la máa ṣẹnu belebelebelebele.
Ṣayọ̀, níbo ni mo fẹ́ sá sí? Ilẹ̀kùn wà ní títì.
Àmọ́ o, tó bá jẹ́ pé èmi ni ìwọ, èmi ni o, èmi ni mo sọ o, irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn mi ò lè bá ní kankan mọ́ láéláé. Ọlọ́run máa ṣe ara èèyàn lẹ́yìn ara ìyá. Mi ò lè fẹ́ ẹni tó máa máa lù mí o.
Ó ti sún èmi náà. Àmọ́ ká yẹ pé mo lẹ́lòmíì ni, mi bá fífẹ́ mi sílẹ̀.
Ó dẹ̀ dìgbà tó bá tó lẹ́lòmíì kó tó lè fi lẹ̀.
Tíyàn ò bá ní aṣọ méjì, èèyàn kì í pè kan lákìsà.
Ọ̀rọ̀ ńlá ni o. Wà kọ́ ló ṣáà máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa. Mi ò fọwọ́ sí kọ́kùnrin máa lù yàn o.
Ló gbógun adéjà ọgbọ́n àrékérekè mi ò fẹ́ ọgbọ́n tí ń wúlò fún ẹ̀dá láyé.
Ọkọ mi, jọ̀ọ́ má bínú sí mi. Ìwọ náà mọ̀ pé mi ò jẹ́ kọyún ẹ kiri, ó kò wá bẹ́ẹ̀ ni.
Ó jẹ́ kọyán mi kéré, àmọ́ tèmi bá pè ẹ́, tí Ṣayọ̀ bá pè ẹ́, òun ni wàá kọ́ lọ yá lóhùn kó tó wá dá mi lóhùn.
Kò rí bẹ́ẹ̀ o, ó kò wáyé bẹ́ẹ̀ yẹn ni. Àti pé súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ pọ̀ lọ́jọ́ yẹn ni.
Súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ kò burú, ó ṣe é kì ògì dájí, irú ẹ̀ tún gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́.
Láíláí kò ní ṣẹlẹ̀ mọ́.
Mo dáríjì ẹ́ díẹ̀.
Ah ah, olówó orí mi, díẹ̀ bíi ti báwo? Afọ́ọ̀fọ́ tán ojú ìjà ló ń dálẹ̀ ẹ́, dáríjì mi tán.
Kí n dáríjì ẹ́ tán. Ok. Ra bí ẹ̀mẹ́ta wá fún mi, gbà. Rówó sórí ẹ̀ kò kún, ìjìyà ẹ̀ṣẹ̀ nìyẹn wájú mi.
Ìgbà mélòó máa fi ṣe yẹn? Ó ṣe ọkọ mi, mo dúpẹ́.
Ọlọ́gbọ́n dorí ẹja mú, òmùgọ̀ dìrú rẹ̀ mú. Ọlọ́gbọ́n dorí ẹja mú.
Uncle Kọ́lápọ̀, ṣé wàá òkè?
Mo ń try.
Kí ló dé ẹ lọ bí iṣẹ́ ni?
Mi ì lè lọ.
Kí ló ṣẹlẹ̀?
Wàhálà ọ̀rẹ́ ẹ ti pọ̀ jù.
Mo rò pé ẹ̀yin àti ẹ̀ ti ń sọ̀rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni.
Ọ ìta tí ẹ ti jọ sọ gan, ó tiẹ̀ ti ju pé ká jọ sọ̀rọ̀ lọ. Àárọ̀ àná àìjọ sọ̀rọ̀ títí títí tí gbogbo ẹ̀ ti ẹ̀ dán mọ́rán. Ó dẹ̀ dalẹ́ àná, èmi àti ẹ̀jọ́ ń sọ̀rọ̀, mi ì mọ nǹkan tó ṣẹlẹ̀. Ó kàn cut phone mọ́ mi létí ni. Láti ìgbà yẹn ni mo ti ń pè títí dìsìn tí ò gbé aago mi. Ìgbà tó tiẹ̀ yá gan ṣe ló pa fóònù tí mi ò rí pé. Kò yé mi mọ́. Bá ń bọ́ ọmọ ẹ sọ̀rọ̀ kó tiẹ̀ farabalẹ̀ fún mi. Wọn ò nífẹ̀ẹ́ èèyàn ju bí mo ṣe nífẹ̀ẹ́ yìí lọ. Bá mi bá sọ̀rọ̀.
Ẹ mo ti gbọ́ yín, màá bá yín bá sọ̀rọ̀. Àmọ́ Uncle Kọ́lápọ̀, ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀ bí ẹ̀gbọ́n àtàbúrò. Ẹ ti wà lórí ọ̀rọ̀ Ṣayọ̀ ó ti tójọ́ mẹ́ta. Òun dẹ̀ ló ń ṣe bó ṣe ń ṣe yìí. Tí Ṣayọ̀ bá ní pé ọjà tòun wọ́n, pé ẹ lè ra lógún ọ̀kẹ́, ẹ dẹ̀ pọ̀ sókè rajà. Irú Ọlọ́run ni ò sí o.
Irú èèyàn tiẹ̀ pọ̀ rẹpẹtẹ lóòótọ́. Irú èèyàn pọ̀. Àmọ́ nígbà míì tí ọkàn èèyàn bá ń fẹ́ nǹkan, tí èèyàn ò bá ṣe nǹkan tí ọkàn ẹ̀ fẹ́ yẹn, tó o bá ti ń yà káàkiri, ìyà tó pọ̀ ó wà ń bẹ̀. Ìdí nìyẹn tí mo fẹ́ fẹ́ ọmọ yìí. Bá ń bẹ́ jọ torí Ọlọ́run.
Mo ti gbọ́ yín, màá bá yín bá sọ̀rọ̀. Ọlọ́run jẹ́ kó wá gbọ́.
Àmín. Àbó ti bẹ́ẹ̀ sọ kankan ni?
Rárá o, rárá o. Kẹ́ take care ara yín.
Ó ṣé gan.
Máa ga báyìí o. Ẹ́ Dayọ̀, ọ̀nà dórí àpáta ó pin. Kò tiẹ̀ wá fẹ́ yé mi mọ́ báyìí.
Tílùú bá dá sí méjì, tọ́ba là ń ṣe.
Ẹ́ táwa lọ bá nínú àwọn méjèèjì báyìí.
Ìwọ nìkan ló lè dáhùn ìbéèrè yẹn. Torí ìwọ ló lọ sọ́yọ́, ìwọ ló tọ̀yọ́ bọ̀. Aláàfin wà nílé, kò sí nílé, ìwọ nìkan ló lè sọ.
Sórí nínú àkíyèsí tèmi ṣe, àwọn méjèèjì náà ló dáa. Ìkan ò gbé kan nínú wọn. Sórí Kọ́lápọ̀ yẹn, ó máa ń tètè bínú. Bọ́lájí kẹ̀dẹ̀ rèé, kò lè dánú ara ẹ̀ ṣe kan àfi téèyàn bá sọ fún un.
Èèyàn kì í wà láyé yìí kó má kú síbi kan. Káṣù sọ́nà ló bá la jẹ́, olúkálùkù àbí tiẹ̀ lára. Ìwọ nìkan ló lè sọ, ìwọ nìkan ló lè sọ pé èèyàn báyìí ni mo lè bá gbé.
Ọ̀rẹ́, èmi náà kúkú kọ́. Ṣe bọ́ Ọlọ́run ọba lọba tó yàn fẹ́ dà, àfi kó wá ṣamọ̀nà fún mi báyìí.
Àbí ká lọ bèrè sí ni?
Níbo?
Lọ́dọ̀ àwọn aríran ni.
Àríran.
Ṣáfọ́jú làwà ni.
Ọ̀ Ṣayọ̀, ojú òde làwa ní. Àwọn kan wọ́n lójú inú, àwọn kan tún lójú ẹ̀mí tó máa tún rí ọjọ́ ọ̀la.
Ṣó tún ti bẹ̀rẹ̀? Ìwọ náà dẹ̀ mọ ọmọ mi dáadáa o. Ó mọ̀ wípé mi ò nígbàgbọ́ sí gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn. Àwòrán owó kọ́ ti ṣẹ. Ibi tó rí ẹni bá máa dé dandan ni kò ní ṣaláì débẹ̀.
Ẹ òótọ́ ló sọ, àmọ́ torí pé o ò nígbàgbọ́ sí i, kò túmọ̀ sí pé kò sí i. Kọ́lọ́run ṣáà ti ṣamọ̀nà wa.
Àmín o, àmín, àmín lórúkọ Jésù, Madam Awòràwọ̀.
Madam Jésù.
Ọlọ́gbọ́n dorí ẹja mú, òmùgọ̀ dìrú rẹ̀ mú. Ọlọ́gbọ́n dorí ẹja mú, òmùgọ̀ dìrú rẹ̀ mú. Káwọn ẹni tí yóò.
Ẹ jọ̀ọ́, ta lẹ bèrè o?
Ẹ jẹ́ kí Fẹ́mi dé kó wá fún yín lésì.
Ee, mo rí mú he ètè sọnù. Fẹ́mi.
Kalẹ̀. Ṣé dáadáa ni? Báwo ni Dayọ̀?
Dáadáa ni.
Ṣé kò sí? Ó mà ṣọ́ wálẹ̀.
Tí mo fi wẹ́ ẹ wá.
Nígbà tó pè mí tẹ́lẹ̀ ń pò ń bọ̀ ni.
Ẹ̀ẹ́n, mo ní láti kọ ìwé sí ọkọ mi pé mo fẹ́ wá kí.
Dayọ̀ tún ti bẹ̀rẹ̀ nìyẹn o. Ṣé o ti rí ìyàtọ̀ tó fojú hàn gedegbe ló wà láàárín ọkọ ẹni àti ọ̀rẹ́kùnrin lásán? Ọkùnrin tó bá sanwó orí ẹni, òun lọkọ ẹni. Ohunkóhun tó bá ti yàtọ̀ sí yẹn, ọ̀rẹ́kùnrin ni.
Ẹ̀ẹ́n, á jẹ́ wípé gbogbo ọ̀rọ̀ tó ń fi ẹnu ẹ sọ látijọ́ yìí, irọ́ ló bá dé.
O tún ti bẹ̀rẹ̀ o. Nǹkan tí mo sọ ló ń sọ yẹn o.
Báwo wá ni?
Olúwafẹ́mi, oúnjẹ máa ti ready, bá la fẹ́ jẹun.
Jọ̀ọ́, ta làwọn?
Ọ̀rẹ́ mi ni.
Ọ̀rẹ́ ẹ ló wà nínú ilé ẹ lásìkò yìí tó tún ń sóúnjẹ fún ẹ?
O tún ti bẹ̀rẹ̀ o, Dayọ̀. Ọ̀rẹ́ mi lásán ni, kò sí nǹkan kan bẹ̀.
Ọ̀rẹ́ lásán. Ó dà, kò burú.
Dúró, gbẹlódà.
Mo ń wọlé lọ sùn ni.
Láago mélòó ilẹ̀ ti ṣú? Ìgbà wo ló fẹ́ lọlé?
Lọlé. Ibi tẹ́mi fẹ́ sùn rèé o.
Bọ̀ yàrá yẹn ò lè gba gbogbo wa.
Àwa mélòó?
Àwa mẹ́tẹ̀ẹ̀ta.
Ṣé bó sọ pé ọ̀rẹ́ ẹ ni? Ẹ tó bá lóun ò lè lọlé mọ́, kó sùn.
Òní ń pọ̀ dájú àbíamọ nìyẹn, Dayọ̀. Ṣé tó bá jẹ́ pé ìwọ ló bí ọmọdé wa ní kó máa lọ lílé nídàá yìí? Kò dẹ̀ lè sùn bíbá yìí torí ẹ̀fọn. Wọ́n dẹ̀ nílé títẹ́ ò jìnnà.
Kí n máa lọlé nìyẹn o. Fẹ́mi.
Ọkọ̀ ṣáà ló pè mí. Ọdún ní kí n pàṣẹ kó dẹ̀ mú lò. Máa lọlé. Àárẹ̀ lọ́la.
Fẹ́mi.
All right, máa pè ẹ́.
Kiri nínú ìmọ̀ ìlóye ìgbọ́n.
Ah, ẹ lè kú ìpalẹ̀mọ́. Ó ga ọ̀rẹ́ mi, ìpalẹ̀mọ́ ni. Wo gbogbo ẹ̀sẹ̀ tí wàá fẹ́ sùn mí báyìí, wàhálà yìí ti pọ̀ jù fẹ́mi.
Wo ọ̀rẹ́ mi, má jẹ́ kó sún ẹ. A kì í ṣe lẹ́ẹ̀mejì. Tó bá wá wà ńlẹ̀ báyìí, jẹ́ àṣe.
Ṣadé tiẹ̀ pè mí, wọ́n ní àwọn tó fẹ́ lọ máṣọ kan fún àwọn ọ̀rẹ́ lọ́tọ̀.
Bẹ́ẹ̀ ni, àjọ mò ń pa ẹni. A ti máa mú báyìí.
Dayọ̀, màá dáràn báyìí o. Ṣé kò ṣe pé ẹ fẹ́ fẹ́ kíní lójú ju bó ṣe lè yẹ lọ báyìí?
Ọlọ́run á fún wa ṣe àsìkò èrèjà bá wọn ṣe.
A máa ṣe nǹkan o. Tó nìyẹn, ó tẹ̀ tí fẹ́ẹ́ pè mí pa láti padà ti dá ìnáwó. Ọkọ mi ni o. Ké bọ̀bọ̀.
Ìyàwó mi, báwo ni?
Ẹ àwa ń bẹ̀ o, à ń try.
Ṣé gbogbo ètò ń tò báyìí ṣá?
Ah, ó kúkú ń lọ ẹnu ẹ̀ náà la wà yìí.
Jọ̀ọ́ torí Ọlọ́run, má jẹ́ ká ṣe kan ká fi kan lẹ̀ o. Èrò pọ̀ tó ń bọ̀ gan-an.
Ẹ à ń ṣe o, àwọn tó ń ṣe náà wà lórí ìjókòó báyìí.
Ẹ ta ni ẹ? Ṣé kìí ṣe Dayọ̀ nìyẹn?
Ó dàn fún Dayọ̀.
Ọkọ yàwó.
Adédayọ̀ ọmọọba.
Adúpẹ́ fọlọ́run, ẹ kú palẹ̀ mọ́. Ah, ìgbín tẹnumọ́gi ó dẹ̀ gùn. Àfìgbà tẹ mọ́ rẹ́ mi.
Àbí ẹ̀yin onísùúrù lọ́lọ́run wà, mo ní sùúrù tó náà.
Bẹ́ẹ̀ni, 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 bàbá mi, ẹ̀yin onísùúrù ló wà, Ọlọ́run á fún wa ṣe. Ẹ wò ó, lẹ́yìn ìgbéyàwó yín, Ọlọ́run á bá yín fàdùn sí i, èṣù wa ní yà yín láéláé.
Àmín, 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 àmín. Lágbára Ọlọ́run, àbáwọ̀ náà ṣerú eléyìí.
Àmín o, àmín o. Ẹ hold on fún ìyàwó yín.
Jọba mi gbé fún ìyàwó mi.
Ṣe ọkọ ẹ̀.
Ẹ mo ti dọ́dọ̀ wọn sìn, tí n bá kúrò lọ́dọ̀ wọn náà máa pẹ́.
Ok, alright, kó take care rẹ̀ ṣùgbọ́n ó ṣe. Ah, Dayọ̀ ó ga o.
Mi ò mọ bí olórí gbé yan rí, n bá lè yan tèmi. Bẹ́ẹ̀ wọ́n níbì kan náà láti gbé yan rí. Ohun tá a yàn ni ò jọra wọn.
Irú kádàrá wo lèmi wá yàn yìí? Ohun tó pọ̀ nílẹ̀ fáwọn kan ló ṣàìtó fún ẹlòmíì. Àwọn kan ò béèrè, wọ́n dẹ̀ ń rí gbà. Àwọn kan ń sáré, bẹ́ẹ̀ wọn ò rí. Ẹni tó wáyé dárùn, ẹni tí ò wá ń bẹ̀bẹ̀, kí láti ṣe yìí sí Olúwa?
Ọgbọ́n tí ń wúlò fún ẹ̀dá láyé ni kò fún mi. Elédùmarè jọ̀wọ́.
Orí ọ̀tọ̀ọ̀tọ̀ ní kádàrá ẹ̀dá. Oníṣẹ́ àrà lọ́lọ́run ọba. Obìnrin mi lè wà, yóò bí ọmọ mẹ́ta lẹ́ẹ̀kan ṣo. Àwọn míì sì wà tó jẹ́ pé ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n bí ìbejì. Àrí kádàrá ẹlòmíì tó jẹ́ pé ẹyọ kan ṣoṣo náà ni ó bí tí ò sì ní bí míì mọ́ rárá. Bẹ́ẹ̀ dẹ̀ lẹlòmíì ò dẹ̀ ní bímọ rárá tí ó fi jáde láyé. Ọba ṣèkan má kú lElédùmarè, ọba ṣèkan má jọ̀kan. Tá a bá wá rí ẹni tó ní bóun ṣe yàn kò tẹ́hun lọ́rùn, tó lóun fẹ́ tún yàn, tó iṣẹ́ méjì péré náà la ṣe fún un. A ṣàyẹ̀wò, a sì tún ṣàdúrà. Mo mọ̀ pé elétí gbàròyé lọ́ba mi òkè á gbọ́ àdúrà wa.
Àmín.
Ó rí ọkùnrin mẹ́ta ó lè máa du obìnrin kan, ṣùgbọ́n ìwọ ní tiẹ̀ ọkùnrin kan ṣoṣo lọ́lọ́run yàn fún ẹ. Tó o bá wá fẹ́ fi nǹkan míì kún àbí o fẹ́ gbọ̀nà ẹ̀bùrú, yóò lẹ́yìn o, yóò lẹ́yìn o, ó léwu o.
Ọ̀rọ̀ yín yé mi àáfà, àmọ́ ẹyọ kan tí Ọlọ́run kọ mọ́ mi yẹn, ṣé ó máa bá mi kalẹ̀, ó dẹ̀ máa fi mí lọ́kàn balẹ̀?
Tó bá ti jẹ́ pé ọba mi òkè ló yàn fún ẹ, á bá ẹ kalẹ̀. Ọba ṣèkan mọ́kùlé lẹ́dùnmarè á bá ẹ kalẹ̀.
Ẹ àmọ́ níbo ló wà?
Ó rí ibi tí ìwádìí ti máa wúlò nìyẹn. Wọ́n fún ọ ní tírà kan, ó fi sí ìgbèrí rẹ lálẹ́ lálẹ́ báyìí tó o bá ń sùn. Odidi ọjọ́ 7 ló fi lò. Ó wá rí kọjọ́ 7 ọ̀hún tó pé, ó ti rí àmì kan. Ọlọ́run ó ti fi ọkọ tó fẹ́ yóò ti fi hàn. Àmọ́ ibi tíṣẹ́ wa kù sí ni pé àwa la mọ̀ bá ṣe sánná ní tí ẹ̀yin méjèèjì ó fi pàdé ara.
Èmi lọ́lọ́gbọ́n, Elédùmarè mo bẹ̀bẹ̀ o, jẹ́ ń gbọ́n. Ẹni tó bá fún lọ́gbọ́n ló lè láàyè yìí já o.
Ìwọ Ọlọ́run, ìní mà ló pé ọjọ́ kẹfà, mi mà tí ì rí nǹkan kan. Ọlọ́run ọba wá ṣàánú mi. Kọ́lápọ̀, ọkọ ọ̀rẹ́ mi. Ìmọ̀ lélẹ́yìí, ìmọ̀ ńlá gidi ni.
Ọgbọ́n tí ń wúlò fún ẹ̀dá láyé ni kò fún mi. Elédùmarè jọ̀wọ́ o, jẹ́ ń gbọ́n. Láyé mo wá, wá ṣe mí.
Ṣe mí lọ́lọ́gbọ́n.
Ẹ ǹlẹ́ o.
Ẹ ǹlẹ́ mà.
Ẹ jọ, bàbá àáfàá Tìjàní mo béèrè.
Àfáà Tìjàní kẹ̀, wọ́n ti ṣaláìsí.
Wọ́n ṣaláìsí. Níjà wo?
Ó dìjàrún léni.
Ìjarun. Mo sì wá bí ìjẹfà.
A jẹ́ pé ọjọ́ kejì tẹ́ débi ni wọ́n ṣaláìsí yẹn.
Mo ṣẹ̀ sí.
Wọ́n ti gbé wọn lọ lù wọn, àti ìyàwó àtọmọ ti tẹ̀lé wọn lọ.
Àáfàá ti kú.
Àfáà ti ṣaláìsí.
Ọlọ́run, mo ti ṣẹ̀ sí o. Ọlọ́wọ̀, kí mo fẹ́ ṣe báyìí?
Dayọ̀, mo ní ayé ẹ lóde, mo yá ayé lóde. Apàtìjà yìí ti ṣe sí yé mo dárò. Ó dojú ẹwà yìí, kí la ó ti ṣe yìí sí? Abájọ tí Ṣayọ̀ tó ń yarí pé òun ò fẹ́ Kọ́lápọ̀, àṣé kì í ṣọkọ ẹ̀. Nísìnyí tí wọ́n ti wá fẹ́ra wọn, kí ni mo fẹ́ ṣe? Kò ṣáà ṣe é ṣe kí n má bọ̀rẹ́ mi fọkọ. Àáfàá tó yẹ kó ràn mí lọ́wọ́, òun ló ti kú yìí. Àfi kí n gbà kámú, àfi kí n gbà kámú ni o. Mo gbà pé mi ò bá wọn lọ́kọ láyé nìyẹn. Èmi ni mo máa dà wọ́n pọ̀, mi ò tún gbọ́dọ̀ tú wọn ká. Ẹ jọ, nítorí Ọlọ́run, kí ló ń wá bí? Ṣé èmi ni mo fún ẹ níṣẹ́ ni títí dádúró ẹ fi wá kàn mí?
Adédayọ̀, má ṣe báyìí fún mi. Ìwọ nìkan ló kù mí kù.
Bísí ńkọ́?
Kò sẹ́ni tó ń jẹ́ bí sínú ayé mi mọ́. Ọmọ yẹn kàn wá láti wá dàrin àjò wa rú ni. Ọlọ́run tètè bá wa lé dànù.
Pẹ̀lẹ́.
Ká gbàgbé ọ̀rọ̀ àná, ká bẹ̀rẹ̀ ìgbésí ayé tuntun.
Ìyá pẹ̀lẹ́, akéwì Oòduà, wo ó dáńtọ́, ọ̀rọ̀ ẹ̀ dẹ̀ da, àmọ́ kò tà létí mi rárá. Nígbà tá a jẹ́ ẹ fi orí kómi tó ń sìn, ó wá mọ̀dọ̀ mi, àbí?
Dayọ̀, jọ̀ọ́, tá bá gbàgbé ọ̀rọ̀ àná, ànírẹ́ ni bá ṣeré. Ikú wá ti dàjọ́ kú báyìí, jọ̀ọ́ Adédayọ̀, jọ̀ọ́.
Ìwọ àti ta ni? Bó o kú kò kàn mí, kò sí nǹkan tó kàn mí bẹ́ẹ̀, àmọ́ wá gbọ́ o, mi ì fẹ́ rí ẹ nínú ilé yìí mọ́. Tí n bá rí ẹ nínú ilé yìí, nǹkan tí yóò rà wàá san, máa di nǹkan tí kò ń ṣe ti tiẹ̀, máa dìlé ẹ lórí. Bọ́lọ̀ bá ti fún yín níyàn sí yín tán, ẹ fẹ́ wá ara yín, ẹ fi ti lọ, ẹ wá máa ṣòṣì kiri. Idiot, get out!
Òṣìkà ni yóò rojọ́.
Dayọ̀.
Ẹ káàsán sá,
Òṣìkà.
a dúpẹ́ fọlọ́run ọba. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín bóyá ẹ wà lọ́fíìsì ni. Mo wà ládùúgbò ọ́fíìsì ni mo wá pé kí n wá kí yín. Ó dà sá, ẹ rí mi láìpẹ́. Ó dàbọ̀ sá.
Yes. Adédayọ̀, ọmọọba.
Pẹ̀lẹ́ sá, ẹ kújọ́ mẹ́ta.
Ẹ jókòó. Báwo ni kọ́?
A dúpẹ́ fọlọ́run. Iṣẹ́ ò gbọ́ mi.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kò kọjá àfaradà. Mọ́mì nǹkan?
Àlàáfíà náà wà.
Àlejò ńlá ni mo gbà yìí o. Kí ni wọ́n fẹ́ fi ṣe ẹ́ lálejò báyìí?
Àlejò bíi ti báwo? Èmi máa ti ṣe ra mi lálejò wa. Ìgbà tí mò ń bọ̀, mo ṣe dáná tán ni. Mo dọ̀rọ̀ àbò tí yín dání. Kẹ́ lè fi jẹ oúnjẹ ọ̀sán.
Ṣé bó sọ fún mi pé o kàn wà ní àgbègbè ọ́fíìsì mi, ò ní kó yọjú sí mi ni?
Bẹ́ẹ̀ni.
Ṣé ibi tó wá wà ló ti dáná oúnjẹ ni àbí bẹ́ẹ̀ ló ń dáná oúnjẹ lọ?
Mo dìídì dáná yìí nítorí tiyín ni. Àbí ṣé ó burú jù kí n dáná fún yín ni?
Kò burú jù. Ó ṣe gan. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo mọ rírì oúnjẹ tó ṣe wá fún mi. Àmọ́ láti ìgbà tèmi ti fẹ́yàwó, èmi ò ń jẹun tà mọ́.
Ṣé oúnjẹ tèmi wá lóúnjẹ ta ni?
Ah, Dayọ̀, ibo ló gbọ́rọ̀ lọ yìí? Ah, ọ̀dà, ẹ ṣí ojú ọbẹ̀ yẹn, jẹ́ ká wo ojú ọbẹ̀ ìyá aláṣẹ.
Bẹ́ẹ̀ni, orúkọ mi gangan nìyẹn, Ìyálàsè.
Ah, ah, láì tí ì ṣetán rárá, ó ti ń ta sọ́sọ́. Àmọ́ mi ò ní fẹnu kàn bẹ́ẹ̀ o. Ah.
Ẹ̀gbọ́n rẹ̀.
Èèyàn ò ní rójú ọbẹ̀ kó jẹ́ máa wò jẹ.
Elédùmarè jọ̀wọ́ o, jẹ́ n gbọ́n. Láyé mo wá. Ṣe mí lọ́lọ́gbọ́n. Wá ṣe mí lọ́lọ́gbọ́n o.
Ẹ ǹlẹ́ o.
Báwo ni Dayọ̀?
A dúpẹ́.
Ah, ọ̀rẹ́ ò sí nílé ẹ̀ péra yín ni.
Mo ti pè ó sọ fún mi pé òun sí nílé, àmọ́ mo sọ pé màá dúró dè.
Kò sí wàhálà nù ẹ, ilé nílé ẹ, o mọ̀ bí tí gbogbo nǹkan wà, ilé ìdáná, mímu, rírẹ̀ ń gbẹ. Èmi wà ní yàrá, mò ń bọ̀ sí.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ rí yín.
Ṣé kò sí problem ṣá?
Ẹ ṣé.
Ṣé dáadáa ni?
Ṣé kò sí?
Kò sí, ó dẹ̀ tún wà. Mo fẹ́ kẹ́ bá mi parí òwe. Wọ́n ní tí a bá rí àdán,
Wọn la máa ń fi ọbẹ̀ ṣẹbọ.
Ṣé òótọ́ lòwe yẹn ni?
Báwọn àgbàlagbà ṣe máa ń pa nìyẹn. Ó dẹ̀ ní nǹkan tí wọ́n rí tán fi ń pa bẹ́ẹ̀.
Wọ́n tún ní ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, òun lẹ́ni kejì ẹ̀.
Olúwa ní ká tọ́jú irú èèyàn bẹ́ẹ̀.
Ẹ wò mí bí mo ṣe wà láti ọjọ́ yìí. Àdásùn, àdájí, kò sí olùbádámọ̀ràn. Ah ah, ẹ̀dẹ̀ ń wò mí ràn. Kódà.
Ìtumọ̀ nǹkan tó ń ṣe yóò yé mi. Àmọ́ tó bá tún wá yé mi, mo nínú àwọn ọ̀rẹ́ mi tí mo lè fún ẹ.
Mi ò fẹ́ ọ̀rẹ́ kankan, ìwọ gangan ni mo fẹ́.
Ṣùgbọ́n rántí pé ọkọ ọ̀rẹ́ ẹ ni mo jẹ́.
Ṣé ọkọ ọ̀tá mi ni bá lọ fẹ́ ni?
Èsì tó fi dá mi lóhùn yẹn gangan ti jẹ́ kó yé mi wípé ìwọ àtọ̀rẹ́ ẹ ẹ̀ ń dán mi wò ni, àbí ẹ̀ ń gbìyànjú láti mú mi. Èmi ò ṣe irú ọkùnrin bẹ́ẹ̀. Ojú kan ládàá tèmi ni. Ẹ lè mú mi látọ̀nà bẹ́ẹ̀ o. Má gbìyànjú láti bá mi sọ̀rọ̀ ẹ̀ mọ́ láéláé. Ó gbọ́.
Adékọ́lápọ̀, èmi ò ṣe ìdánwò kankan fún ẹ o. Nǹkan tó wá láti inú ọkàn mi.
Olùṣebí máa gbọ́ mi yé. Bá a sọ kò sọ́jà nígbà mìíràn àbára ilé.
Bàbá, mo ti fara sọ, mo ti bá a sọ̀rọ̀, kò gbà.
Kí ló wá fẹ́ kémi ó ṣe báyìí?
Ẹ wo, nǹkan tó bá jẹ́ tìyàn, tíyàn bá gbà lágídí kò léwu.
Àmọ́ ohun tá a bá jìyà fún ìní pẹ́ lọ́wọ́ ẹni, n tá a bá fi ra ṣiṣẹ́ fún kì í tọ́jọ́.
Ẹ wo bàbá, gbogbo nǹkan tó bá gbà ni màá ṣe sílẹ̀. Kódà mo ṣetán láti fi ara ṣiṣẹ́ fún un torí pé tèmi ni.
Àmọ́ jẹ́ ó yé ọ wípé ojúbọ̀rọ̀ ò ṣe é gbọmọ lọ́wọ́ èkùrọ́ o.
Ìdí nìyẹn tí mo fi wá bá yín bàbá, tí n bá lè gbà, ẹ bá mi gbà á.
Ó dáa, èmi kọ́ ló gbéṣẹ́ fún. Àwọn irúnmọlẹ̀ ló gbéṣẹ́ fún. Àwọn ọ̀ságẹ̀ ọ̀ságẹ̀ òun lójú 16 ń ló gbéṣẹ́ fún. Wọ́n sì bá ọ jẹ́ dáadáa. Ẹ ṣé ká kọ́kọ́ ya àárín àwọn méjèèjì ká sì fa ojú ọkọ tiẹ̀ sọ́dọ̀ tiẹ̀.
Ẹ má jẹ́ ká ya àwọn méjèèjì, torí tá a bá yà wọ́n, ayé á fura, wọ́n á dẹ̀ wá di. Ẹ jẹ́ á gbá ṣìṣe sáàárín àwọn méjèèjì, bó bá yá, wọ́n á súnra wọn, ọ̀rọ̀ wọn á sún ẹbí, wọ́n á padà yára wọn náà ni, wọ́n wà ní ṣèwádìí.
Iṣẹ́ ńlá ló gbélé ń lọ́wọ́ yìí o. Yóò ná ọ lówó.
Èmi gan ti gbáradì.
Mò ń bọ̀.
Olùṣebí tó ń ṣebí káàkiri. Òṣìkà ní yọ̀rọ̀jọ́ wọ́n òṣìkà kọ́ ni yóò dá o. Òṣìkà gbàgbé ọjọ́ ọ̀la.
Láti ara àyẹ̀wò tí a ti ṣe, a máa ní láti fọnú fún wọn.
Ọjà ọjà ló ṣe ìkà lórí.
Fọnú.
Oyún wà nú ẹ̀.
Òun náà ni oyún yẹn ti wálẹ̀.
Ọlọ́run. Ẹ jọ̀ọ́, kí ló lè mú oyún yẹn wálẹ̀ lára ẹ̀?
Bóyá wọ́n ronú.
Ìrònú? Kí ló fẹ́ fà ronú fún?
Tó bá jẹ́ bẹ́ẹ̀, á jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ agbára nìyẹn.
Kò ṣiṣẹ́ agbára o. Dókítà, ó ń sùn ó ń jí ni. Torí ìyàwó ọmọ mi ni mo mọ bó ṣe ń lọ́nu ilé wọn.
Á jẹ́ pé a gbọ́dọ̀ tún ìwádìí wa ṣe ká lè mọ nǹkan tó fa ìwálẹ̀ oyún náà.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi mọ ohun tó fà á ká lè tètè dẹ́kun ẹ̀ ní kíákíá.
Ó ti tó báwọn. Àmọ́ níbọn ṣé àní àníbọn ṣé àníbọn ṣé ìwọ náà mọ̀ o mọ̀. Bàbá bẹ̀ náà ṣẹ́ẹ̀tì fún Múrítàlá tẹ́lẹ̀ kó tó di pé ó lé wọn. Wọ́n jí fírèmù ẹ̀ ní. Àní àjọlọ lóyìnbó ni mo lówó ju Kazeem Bello. Ó mọ̀ ìyàwó èrè ńgbà kan ti jẹ́ ìní. Ṣé ẹ mọ̀? Túndé Àjọlá ló ya kámẹ́rà lórí mi lọ́jọ́ náà ló nínú bá bí má fún un lépè. Pọ́rẹ́! Àní àníbọn. Ṣe báyìí. Ṣe báyìí. Ṣe báyìí. Àní àníbọn. Ìwọ náà wò ó rárá mi. Tó bá yẹ kó yà wò. Say I love you. Mo máa nífẹ̀ẹ́ rẹ pọ̀. Àní say I love you. I love you too. Bàbá bẹ́ẹ̀, bàbá bẹ́ẹ̀, kí ló dé tó jí frame Múrítàlá tán fi lé ọ? Túndé Àjọlá, Túndé Àjọlá, ọ̀yá kúrò mẹ́, kúrò mẹ́, yín fọmọ lórí òun. Nígbà kan gbó epo gbó epo gbó epo. Ọ̀yá bomi lé lórí, bomi lórí, bomi lórí.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Lálá ni.
Àlá. Àlá báwo ló látún lè tó yẹn? Kí ló ṣẹlẹ̀ lójú àlá?
Irú àlá yẹn àṣàmọ̀ ni.
Àṣàmọ̀? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ẹ̀dà ọ̀rọ̀ ni tó túmọ̀ sí pé ó ṣeé ṣe kálá yẹn ṣẹ lọ́jọ́ iwájú.
Ah! Orí mi ẹlẹ́dàá mi ò ní jẹ́ o. Nǹkan burúkú máa gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí mi.
Nǹkan burúkú ò ní ṣẹlẹ̀ sí gbogbo wa, àmọ́ ká múra.
Ọ̀rẹ́ mi, kí la wá fẹ́ ṣe báyìí?
Ṣé o ti sọ fún mọ́mì?
Mo sọ fún wọn.
Kí ni wàá sọ?
Wọ́n ní kí n máa gbàdúrà náà ni.
Ọkọ ẹ ńkọ́?
Àdúrà lòun náà ni màá gbà, mo dẹ̀ kúkú ń gbà.
Kò ṣe pé àdúrà náà ò dáa. Pàápàá tí yóò bá ní nǹkan míì tí yóò lè ṣe, èèyàn láti tẹra mádùúrà. Àmọ́ tí yóò bá fẹ́ kó tètè ṣiṣẹ́, kíyàn lọ síbi tí wọ́n ti lágbára tó jẹ́ bí idán.
Agbára? Irú agbára wo nìyẹn?
Wo, wèrè la fi ń wo wèrè. Ṣé wo mọ̀ pé iṣẹ́ àwọn ayé lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ká tó àwọn ayé lọ ni?
Ká tó ayé lọ. Àwọn ayé. Níbo làwọn yẹn tún wà báyìí?
Màá mú ẹ débì kan.
Ọ̀rẹ́, ṣé kò ń ṣe nǹkan tí mo rò ṣá? Ṣé kò ń ṣe ilé babaláwo ló ń sọ yẹn?
Ṣé ọ̀dọ̀ babaláwo ò dání?
Èmi ò nífẹ̀ẹ́ sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn o. Mi ò nígbàgbọ́ nínú ẹ̀ rárá ni.
O ò nígbàgbọ́ nínú ẹ̀. Nítorí ẹ̀ náà ṣe ń yọ sí ẹ lójú oorun, tó bá yá, wọ́n á yọ sí ẹ lójú ayé.
Kó má lọ gbé ìgbékúgbé lólúwẹ̀ lọ́wọ́ ni, ó ní mo ṣe kí n ṣàyànjú ràn.
Ṣòre, òótọ́ wà, irọ́ náà dẹ̀ wà. Àmọ́ ibi tẹ́mi fẹ́ mú ẹ lọ, ibi olóòótọ́ ni.
Tó bá sọ bẹ́ẹ̀, kíkí wà ní ṣíṣe báyìí, ìgbà wo la wá fẹ́ lọ síbẹ̀?
Tó bá ti yé ẹ Ṣayọ̀, ó ti yé mi gan.
Ṣé ọ̀rẹ́.
Iṣẹ́ àwọn ayé nù. Àwọn ìyá mi ò sọ̀rọ̀ mọ́nífìà tí wọ́n fi inú òkùnkùn bírímù bírímù ṣe lé. Àwọn ní bínú.
Àwọn ayé. Ẹ jọ̀ọ́ bàbá, kí ni wọ́n ní mo ṣe fáwọn?
Ó ò dé dákẹ́ kó gbọ́ nǹkan tó ń sọ náà.
Ọ̀rẹ́, ṣó yẹ kí n dákẹ́ ni? Láwọn tí mo mọ̀ rí, tí wọn ò mọ̀ mí rí. Ah, bàbá, ẹ wò, bóyá kí bá mi pè wọ́n wá, ká jọ rójú ara wa, wọ́n á lè ṣàlàyé nǹkan tí mo ṣe fáwọn.
Ọ̀rọ̀ ìyọ́mọdé yìí. Ah, ìwọ ò lè mọ̀ wọ́n, àwọn mọ̀ ọ́ dáadáa. Ah, àwọn ìyá mi ò gbé ta mọ́nú ọmọ ènìyàn. Ṣé ọ, wo ká má wá òpó lọ ilé olóró. Wọn ò fún ọ níṣẹ́ kan tó fi sábẹ́ ibùsùn tó bá fẹ́ sùn lálẹ́. N tó bá rí mọ́jú, padà kó wá sọ fún mi. Kí n tó wọlé lọ mu, ǹjẹ́ o mọ̀?
Bẹ́ẹ̀ ni.
Mò ń bọ̀.
Dayọ̀, kí ni bàbá yìí tún sọ? Ọkọ mi ò máa gbọ́dọ̀ rí nǹkan tó láwọn fẹ́ fún mi lọ́wọ́ mi.
Wo ṣáà máa wo tí a máa sọ̀rọ̀. Ẹ bá dé ìta máa sọ. Ẹni a fẹ́ la mọ̀, a ò mọ ẹni tó fẹ́ ni. Ká jẹ́ pé Àbúrò mi ní abẹ́gbọ́n mi. Mi ṣáà ní kí nǹkan burúkú kó ṣẹlẹ̀ sí yín. Adékọ́lápọ̀, ìwọ ló fẹ́ràn ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ ò fẹ́ràn ẹ̀.
Irú ọ̀rọ̀ wo ni? Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ tó ń sọ yìí?
Tí ó bá jẹ́ pé bó ṣe fẹ́ràn ìyàwó ẹ̀ ni ìyàwó ẹ̀ náà fẹ́ràn ẹ̀, kí wàá nìdí tó fi ń lọ sílé babaláwo láti lọ ṣoògùn sí ẹ?
Ṣoògùn sí mi? Kí ni ìdí tí Ṣayọ̀ ní láti fi ṣoògùn sí mi? Kò tiẹ̀ ń ṣe ọmọ bẹ́ẹ̀ látijọ́ tèmi ti mọ̀. À ń gbọ́, jẹ́ kí n sọ kíní kan fún ẹ, Dayọ̀. O lè má mọ̀ tẹ́lẹ̀, mò ń fàǹfààní sọ fún ẹ. Ilé tiwa, ilé onígbàgbọ́ ni. Bíbélì làwa dẹ̀ gbójú wálé. Kò dẹ̀ sí nǹkan míì tá a lè dàpọ̀ mọ́. O gbọ́.
Síbẹ̀síbẹ̀, tó bá ti délé, lọ sí abẹ́ ibùsùn ẹ̀. Má sọ fún ẹnikẹ́ni nǹkan tí mo sọ fún ẹ yìí o. Gbogbo ohun tó bá wá rí, kó má fi ṣèbínú. A tún máa ríra. Wá gbọ́ ọ, gbogbo nǹkan tó bá rí ní abẹ́ ibùsùn ẹ̀, má bá ìyàwó ẹ̀ jà o, má dẹ̀ lè lọ, torí pé ó léwu gan tó bá ṣe bẹ́ẹ̀. Obìnrin tó bá dẹ̀ ń ṣoògùn sọ́kọ, ó kù sọ́wọ́ ẹ̀.
Ọkọ mi, ṣé òun wá nǹkan ni?
Bẹ́ẹ̀, àwọn ìwé tí mo kó wọlé láti ibi iṣẹ́ ní ìjẹta yẹn ni mo wà.
Ah, mo ti bẹ́ẹ̀ palẹ̀ wọn mọ́. Mo ti kó sí yàrá tó ti ń kàwé.
Má bínú jàre, má bínú. Ìwọ ló yẹ kí n ti kọ́kọ́ bí lọ́wọ́ ẹ̀ bó ṣe bá mi rí. Orí mo ṣe ń dààmú. Ó ṣe.
Kò sí wàhálà.
Mi mọ báyé mi ò bá ṣe rí tí mi ò bá mú ẹ, àbí tí ò bá kí n ṣe wọ́n ni mo fẹ́. Wọ́ èṣù bí èèyàn, èèyàn bí èṣù ò ní yá wa.
Àmì o.
Mo ti dààmú jù.
Kò sí wàhálà. Mo ti dáná tán, wá lọ jẹun.
Mo ń bọ̀ sí i.
Má jẹ́ kó oúnjẹ yẹn tutù o.
Àràrà.
Ó dáa.
Olùṣebí máa gbọ́ mi yé.
Irú ọmọ wo rè?
Bá a sọ kò sọ́jà nígbà mìíràn àbára ilé.
Irú ète òṣìwò nìyẹn?
Tó bá ṣe lónìí, ọ̀rọ̀ ìtàn
Irú orí burúkú wo ló ń pa yẹn?
Irọ́ bíi ti báwo?
ní bó
Irú rọ́ wo ló pa? Ibo ló ti rú oògùn lọ́wọ́ ìyàwó mi tó sọ pé gbóògùn wá sínú ilé?
Òṣìkà gbàgbé ọjọ́ ọ̀la. Ọjà ọjà ló ṣe ìkà lórí.
Hello ọ̀rẹ́. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ṣé kí ní ẹ̀ ṣáà ṣì wà nulẹ̀? Mo dáràn. Ó dáa, màmá retí ẹ̀, màmá retí ẹ̀.
Tẹ́tí kò gbọ́ mi, gbogbo ẹni tó ń ṣe bí. Ikú ń bẹ lóde, ohun gbogbo búburú ń bẹ lóde.
Ilé báyìí ó ṣe wá jẹ́ irú ọjọ́ ìní yìí ní kíní ló wá sí báyìí. Mo sọ náà, ìsàlẹ̀ nínú ń dùn mí. Iṣẹ́ ṣàṣe jalè mi lórí nìyẹn o. Nígbà tó dẹ̀ ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kò sí ṣíṣe kò sáì ṣe. Mo bá gbé kinní tà ń sọ ìdánù. Mo sọnù ni.
Iṣẹ́ ayé nìyẹn.
Iṣẹ́ ayé tún ni wípé mo rí nǹkan oṣù. Ah, Dayọ̀, ọ̀rẹ́ ò fẹ́ yé mi mọ́ o. Ṣé gbogbo nǹkan ní iṣẹ́ ayé lọ́dọ̀ títí ẹ ni?
Tí ò bá ń ṣiṣẹ́ ayé, ó ṣe jẹ́ pé nígbà tí ìwọ náà gbé nǹkan délé ni ìyẹn náà mọ̀ pé òun fẹ́ wá. Wọ́n ń ṣú ẹ kiri nìyẹn.
Ọ̀rọ̀ ẹ̀yin èèyàn tẹ̀ wá súnyàn báyìí nítorí Ọlọ́run. Kí nǹkan má ti ṣẹlẹ̀ ni ayé ni ayé ni. Ó dáa o. Ṣé ẹ máa bá wa béèrè nǹkan tá a lè ṣe sí nǹkan tó ṣẹlẹ̀ yìí báyìí ní ọwọ́ àwọn ayé yín?
Nígbà tí àwọn tó ń lé wa tọ́ láwọn ò ní dúró, àwa náà ò ní sùn. A tún máa bẹ̀rẹ̀ arìnrìn àjò wa láti dá sí mọ́ ni ní sùúrù.
Ọlọ́gbọ́n dorí ẹja mú, òmùgọ̀ dìrú rẹ̀ mú. Ọlọ́gbọ́n dorí ẹja mú, òmùgọ̀ dìrú rẹ̀ mú. Báwo ẹni tí yóò gbọ́mọ lọ́wọ́? Ìgbọ́n. Olùṣebí máa gbọ́ mi yé. Bá a sọ̀kò sọ́jà nígbà mìíràn àbára ilé. Ohun tó bá ṣe lónìí ọ̀rọ̀ ìtàn ní bódọ́là. Máa rántí pé àtúbọ̀tán bẹ́ẹ̀ fún ọ. Olùṣebí tó ń ṣebí káàkiri. Wo ó lè gbàlúbọ́sà kó rò bóyá ó ká iṣu. Bọ́ba ayé ò bá rí yọ, tọ̀run wò ọ́ o. Tó o bá ṣọ́ra, wàá forí rẹ̀ gbé.
Hello. Ah, má bínú ọ̀rẹ́ mi, jọ̀ọ́, mo fọlọ́wọ́n bá bẹ̀. Ẹ mo wà níbì kan náà, àmọ́ má worry, màá explain fún un. Màá sọ fún un pé mo lọ síbì kan. Màá kúrò ń bẹ́ẹ̀ sínsìn sẹ́, àní kó má bínú sẹ́ ẹ̀. Ó dá, mo ti gbọ́, màmá bọ̀ sínsìn. Mo ti gbọ́.
Dayọ̀.
Ẹ Ṣayọ̀, ó rántí bí tí mo sọ fún ẹ pé mo fẹ́ lọ, àwọn ènìyàn ti ń dúró dè mí, mo dẹ̀ fẹ́ máa lọ báyìí jọ.
Níwọ̀ tó ló fẹ́ ràn mí lọ́wọ́ dáná.
Níta ṣe máa ran lọ́wọ́ pọ̀. Màá wá bẹ dáńjọ́ mi. Má bínú jọ.
Ó ga o.
Tẹ́tí kò Gbogbo ẹni
Ọ̀rẹ́ mi.
Mo ti pẹ́.
tó ń ṣe bí.
Máa padà wá ṣùgbọ́n Máa pè ẹ́.
All right, take care ẹ o.
Ikú ń bẹ lóde, ohun gbogbo búburú ń bẹ lóde. Òṣìkà ni yóò rojọ́. Òṣìkà kọ́ ni yóò dá.
Kúlẹ̀ o. Mi ò lè sọ bó ṣe rẹ̀ mí tó.
Ah, kí ló ṣe é?
Ó rẹ̀ mí, ibi tó pa mí.
Ọ̀ pẹ̀lẹ́, mi ò dé wá tí dáná o. Rice tàsìkò láàárọ̀ gan ni mo ní kí n gbé kaná, kí n sáré jẹ. Bóyá kí wọ́n sáré jẹ sí máa bẹ́ẹ̀ dáná.
Èmi ló ṣe lílẹ̀ fún.
Ok, kò sí wàhálà.
Ó lè mọ bí ibi ṣe ń pa mí tó.
Pẹ̀lẹ́.
Ah, ìwọ sáré. Ah. Ṣé
Sáré bẹ́ẹ̀ dáná.
Ẹ kò sí wàhálà.
Mo ń bọ̀.
Yeah, ẹ pẹ̀lẹ́ madam. Ẹ jọ̀ọ́ madam, irú oúnjẹ wo gan-an ni ọkọ yín jẹ last?
Ìrẹsì ni. Ìrẹsì yẹn èmi gangan ni mo fẹ́ jẹ. Nígbà tó dẹ̀dẹ̀ láti ibi iṣẹ́, ó lè bí ń pa òun gan. Mo wá ní kó sáré jẹ́ kí n fìyẹn bá dáná mi.
Ìrẹsì. Ǹjẹ́ ẹ̀yin mọ̀ pé májèlé wà nínú oúnjẹ tí wọ́n jẹ?
Yé!
Májèlé? Báwo ló ṣe ṣe?
Mo gbé!
Báwo ló ṣe ṣe?
Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀. Mo kàn gbé fún ni mi kan mo fẹ́ jẹ. Mi ò mọ̀, mi ò mọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, dókítà, báwo wà ní ara ọmọ mi nísìn? Ṣáà ẹ̀ ti ń balẹ̀?
Ṣe rí májèlé tí wọ́n jẹ kì í ṣe tòyìnbó, ó yàtọ̀ sí tòyìnbó. Ó ti wọnú ẹ̀jẹ̀ àti àgọ́ ara wọn, pàápàá ẹ̀dọ̀fóró àti ẹ̀dọ̀kẹ́.
Ẹ jọ̀ọ́, ṣe ní gbogbo ń tẹ́sán kalẹ̀ yìí nísìn àti mọ̀ pé ọ̀rọ̀ owó náà ni. Ẹ jọ̀ọ́, èló ló máa ná wa? Èló ló fẹ́ ná mi? Ẹ sọ, ọmọ mi ni, èmi ni mo bí. Ẹ jọ̀ọ́, èló ló máa ná mi?
Dókítà, ẹ sọ̀rọ̀, ẹ dá wa lóhùn.
Kì í ṣọ̀rọ̀ owó là ń sọ báyìí.
Kí ló ṣẹlẹ̀?
Àti pàdánù ẹ̀.
Olùṣebí máa gbọ́ mi yé. Bá a sọ kò sọ́jà nígbà mìíràn àbára ilé. Ohun tó bá ṣe lónìí, ọ̀rọ̀ ìtàn ní bódọ́là. Máa rántí pé àtúbọ̀tán bẹ́ẹ̀ fún ọ. Olùṣebí tó ń ṣebí káàkiri, wo ó lè gbàlúbọ́sà kó rò bóyá ó ká iṣu. Bọ́ba ayé ò bá rí yọ, tọ̀run wò ó. Tó o bá ṣọ́ra, wàá forí rẹ̀ gbé. Òṣìkà ní yọ̀rọ̀jọ́ wo òṣìkà.
Ó tán, ó tán báyìí. Àti hùn àti hìn, gbogbo ẹ̀ ti tán. Èmi ò ní lọ́kọ báyìí. Mo gbọ́, mo gbà. Ṣó wá yẹ kí n fi tèmi kó bọ́mọ lọ́mọ? Àsìkò wa tó wà yìí tí màá sórí agbẹjẹmọ́wọ́. Tí ìlà ò bá ṣe gbé mọ́, kí n gbà lálá lọ. A jẹ́ wípé mi ò kọ́ pé màá lọ́kọ láyé nìyẹn. Àfi kí n bẹ̀rẹ̀ sí nítorí ìdáríjì ẹ̀ṣẹ̀ báyìí ni o.
Wo, ó ti sú mi. Mo ti bá sọ̀rọ̀, mo bá sọ̀rọ̀ títí títí, kò gbọ́ o. Ẹ̀rù tí ẹ̀ ń bà mí kó má lọ dá nǹkan míì sí rẹ̀ lára. Èèyàn lè bá wí náà. Ọ̀rọ̀ ọ̀fẹ́ lọ̀rọ̀ tá à ń sọ yìí, àti pé ọmọdé ni, wọ́n tún ṣẹ̀ ṣègbéyàwó ni. Pápá ń bá rí ẹ̀, oyún wà nú ẹ̀ bó ṣe wà ẹ̀. Ṣó wá rí i pé ó yẹ ká mójútó báyìí? Èrò tèmi ni wípé bóyá kò tiẹ̀ wá kó wá mú sọ́dọ̀. Tó bá mú sọ́dọ̀ ẹ̀, ìrònú tó ń rò yẹn á tiẹ̀ lè dínkù díẹ̀. Ó ti ní físà. Òun àtọkọ ẹ̀ náà wọ́n ń gbé ìyànjú àti wá sọ́dọ̀ yín bẹ̀ yẹn náà ní tẹ́lẹ̀ kí n tó ṣẹlẹ̀ yìí tó ṣẹlẹ̀. Ó ṣe ọkọ mi. Ebi tó bá dé náà, bó tiẹ̀ ṣọ̀sẹ̀ kan ló máa lò, kó kàn tiẹ̀ wá ṣe gbogbo ọ̀rọ̀ tiẹ̀ pápápá kó dẹ̀ padà ni. Ó dáa, tó bá ti wá ń bọ̀, pè mí o, ká lè ṣe gbogbo ètò lẹ̀ o. Pè mí ọkọ mi, ó ṣe ojú òní tiẹ̀, mi ní wá etí lágbára Ọlọ́run máa jèrè yín, èmi náà dẹ̀ pẹ́ fún yín. Ó ṣe, ó ṣe.
Ẹni ta fún lọ́gbọ́n tó fi ń ṣe káàkiri, ẹni ta fún lọ́gbọ́n tó fi ń ṣe bí ń kọ́, máa rántí pé ẹni fúnni tún lè gbà á o. Máa fún mi lọ́gbọ́n tí máa fi ṣe bí sẹ́nikẹ́ni.
Ìwọ ni kò try láti get àwọn papers yẹn ready.
Gbogbo ẹ̀ mo ti kó jọ.
So ò ní lè delay mi lọ́la.
Ẹ ṣé.
Má mi jẹ́ kí n máa lọ.
Ẹ kó tètè dé lọ́la o. Kí gbogbo nǹkan kó lè lọ bó ṣe yẹ kó lọ, kí tò lè tò ní kíákíá.
Ah, Dayọ̀.
Ah, ẹ̀rù ń bẹ̀. Ah, má jẹ́ kẹ́rù bẹ́ẹ̀ kí n ṣe òun. Ṣé o mọ̀ wípé ìbejì lọkọ ọ̀rẹ́ ẹ̀ ni? Kọ́ládé lélẹ̀, Kọ́hìndé lòun, Kọ́lápọ̀ òun ni Táíwò. Ìbejì làwọn méjèèjì.
Ìlú òyìnbó ni eléyìí ti dé ní tiẹ̀.
Ìbejì ní Kọ́lápọ̀.
Bẹ́ẹ̀ ni.
Kọ́ládé Balógun lórúkọ mi.
Dayọ̀ Ṣùbàndé.
Dayọ̀ Ṣùbàndé. Nice meeting you.
Same here.
Ọ̀rẹ́ ẹ̀ náà ni ó wálé wá mú nípa gbogbo ìrònú tó ń rò lórí nǹkan tó ṣẹlẹ̀. Ìyẹn la ṣe sọ wípé kó wá mú lọ sílùú òyìnbó, pé tó bá dọ̀hùn bóyá tiẹ̀ jára nù díẹ̀. Nígbà jẹ́ pé òun àtọkọ ẹ̀ náà wọ́n ń plan àti lọ ìlú òyìnbó náà tẹ́lẹ̀ kí n tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀.
Mọ́mì, ṣé kíákíá náà ń lọ ni?
Ọ̀tún là síjọ́ mẹ́rin sí i, ọ̀n lọ nìyẹn.
Mo yẹn padà bọ̀ ń bí lọ́la láti wá rí òun.
Okay.
Any nice day. Later. Mommy.
Ó dẹ ọkọ mi, kò burú o. Má bọ̀. Tètè dé lọ́la o. A máa retí ẹ o.
Okay, ma.
Tó ti gbọ́?
Yes, ma.
Ó dáa. Kó ṣe jẹ́jẹ́ lọ́nà o. Ó dàbọ̀.
Mo fi ìwà àwọn ara mo fi báyé ara mi jẹ́. Tó yẹ kí n dúró de Ọlọ́run kó tọ́ mi sọ́nà. Mo lọ ọgbọ́n inú mi títí mo fi dé oko parun. Hey, àṣé ìbejì ní Kọ́lápọ̀. Àṣé kejì ẹ̀ ní ọkọ tèmi. Àṣé Ọlọ́run nìkan lọ́ba tó ń fọ̀nà hàn ẹ̀dá. Ọgbọ́n ẹ̀dá ò débì kankan. Ó tán.
Bọ́ba ayé ò bá rí yọ, tọ̀run wò ọ́ o. Tó o bá ṣọ́ra, wàá forí rẹ̀ gbé. Òṣìkà ní yọ̀rọ̀jọ́ wọ́ òṣìkà kọ́ ni yóò dájọ́ ọ̀la. Ọjà ọjà ló ṣe ìkà lórí. Ó ti ṣetán, ó ti jó ọ lọ́wọ́ o. Wọ́n ó ti fọwọ́ ara rẹ̀ ṣe ra rẹ̀. Tẹ́tí kó o gbọ́ mi.